Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
Ìrẹ́màdé o, ìrẹ́dẹ́ o, ayata mọ́lẹ́gbẹ́ mi jẹ́ náà o. Ìrẹ́ wọlé dé. Bílíkìsù, àyàmọ́lẹ́gbẹ́ mi jẹ́ náà o. Ìrẹ́dẹ́ ìrẹ́dẹ́ o, Bílíkìsù, àyàmọ́lẹ́gbẹ́ mi jẹ́ náà o.
Ìrẹ́ wọlé dé.
Ìyàwó àmọ́lẹ́gbẹ́ mi jẹ́ náà o. Ẹ̀jẹ̀ mi nìyẹn kí n gbọ́. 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 Àyìndé ewé ayò, ewé tún méje, ìtún ló ní ẹtún mi ṣe, ìfà ló ní kẹfà mi mọ́ra, àìbínú kógun wá tààrẹ, kógun méjì ọkà bàbà, kógun mẹ́ta ọkà wá sẹ́, orí ló túmọ̀ ẹnu, gbogbo ọ̀nà ní túmọ̀ ẹsẹ̀, ìmọ̀ tún ìmọ̀ jọ, ìmọ̀ ibi ni wọ́n kì í dálẹ̀. Amọ̀lẹ́gbẹ́ bọ́ba lọ́mẹlẹ́mọ́, jẹ́nẹ́rà wọ́n á fi jó ẹlẹ́mọ́, bọ́n bá lọ fèéfè, wọ́n á fi joyè ẹrù kú, bọ́wọ́ wọn bá tẹ̀ gbé o, wọ́n á fi joyè aláre. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀, amọ̀lẹ́gbẹ́ wọn wá jọ ń pẹ́ mọ́, ẹ mọ́ olóko jẹ láti Elégùṣì ń pè ẹ́ o, ẹ mọ́ olóko jẹ, wọ́n ń pa Akíntọ́lá, Akíntọ́lá ọmọ Ògún, wọ́n ń pa kí ìyọ̀dà ọmọ àtàrà mọ́ba. Bílíkìsì wọ́n ń pa jíṣà tàdádẹ́, àyàjẹ́ náírà mọ́lẹ́gbẹ́, ìyẹn jọmọ bá Ìjẹ̀bú mèrè, odò gbólúkẹrẹ, ajagun lólòdì ọ̀run, bó bá ṣe pé ti yẹ Elégùṣì, bó bá ṣe pé ti yẹ, nọ́mbà ń darí
jọ wí ẹ.
Nọ́mbà ń darí jọ wí. Àgbérò ní ikú ń gbọ́wọ́, ọ̀gọ́ tí ṣìgìdì bá gbé, àgbẹ̀tì ló máa ń gbé, ayé tí láyé ewúrẹ́. Ọmọ jíjẹ sọ ọmọ dára bí egbin, ọmọ ajísùn wọn, ọmọ láàárọ̀, ọmọ ajaga, ọmọ tẹrẹ etí ẹdẹ, ọmọ asòwúdaṣọ, ọmọ asòwúdaṣọ lẹ́yìn ẹni tó pẹ́ lóko, amọ́lẹ́gbẹ́, ọmọ kùjú bẹ́ẹ̀. Ọmọ abọ́ ọ̀sà ilé tìmí, ọmọ ọlọ́fà iná, ọlọ́fà iná iwájú ogun ẹ̀yìn ogun, ọmọ ajírógun màsà jẹnara amọ́lẹ́gbẹ́, bàbá Adébọ̀wálé, Adébọ̀wálé okú oríire ọkọ ìyàwó. Adébọ̀wálé Muhammed ọmọ amọ́lẹ́gbẹ́, ọkọ Kádíjà Sùlù, àyàbá Bùsọ́lá, Bùsọ́lá. Kádíjà Sùlù mi ẹ kú oríire, ìbejì méjì lẹ́yìn eléyìí lágbára lọ́wọ́ wọn bá. Ọmọ jẹnara Musibau mi o, Adélé amọ́lẹ́gbẹ́ Oyèkànmí, Jẹ́ náírà mọ́mọ́lẹ́gbẹ́. Amọ̀lẹ́gbẹ́ gbogbo nílé pé wọ́n náà wà lóde jẹ́ náírà kò fọkàn balẹ̀. Adéńlé tó bá gbọ́ nílé pé wọ́n náà wà lóde òye kan mi kò fọkàn balẹ̀ ibi tí wọ́n gbẹ́nà wá o ilẹ̀ aláàánú àròjọ. Amọ̀lẹ́gbẹ́ ibi tí wọ́n gbẹ́nà wá o ilẹ̀ aláàánú àròjọ. Bàbá Muhammed Jẹ́nẹ́rà Mọ́lẹ́gbẹ́. Bàbá Adébọ̀wálé mi Muhammed mi. Muhammed ọkọ Kadija Zulu aya babu sọlá. Àná láti wọ́n mi lọ́ọ́fà yóò ṣe. Bùsọ́lá bèbí o. Ọmọ láti wọ́n mi lọ́fà mi Bùsọ́lá. Jẹ̀nà Mọ́lẹ́gbẹ́ ó lọ sọ fà ó lọ mú ìyàwó wá sílé. Muhammed náà ó lọ sọ fà ó lọ mú ìyàwó wá sílé. Ṣẹ́ni pọ́npin dọ́gbadọ́gba ní Àyìndé mi bọ́lá o. Amọ̀lẹ́gbẹ́ ìyàwó jẹ́nẹ́rà ìyẹ̀rú ọ̀kìn ọlọ́fà máa jọ mi o. Ládẹ́nìkẹ́ Muhammed Adébọ̀wálé ọmọ jẹ́nẹ́rà òun náà ó relé màmá ẹ̀ ó lọ mú ìyàwó wá sílé. Ó relé láti wọ́ mi lọ́ọ́fà lọ́mọ ayá wá sílé. Muhammed ó lọ mú Kádíjà lásùlù mi o. Bùsọ́lá bèbí mi ọmọge Kádíjà. Olúṣọlá ọmọdé kan lámà wọlé máa rọra. Àgbà ló tọrọ lọ ọba ló tọrọ yẹn ìfọ̀ máa wọlé Adékànlá. Olúṣọlá ọmọdé kan ńlá. Ibú owó máa wọlé Olúṣọlá. Akìlẹ̀ ní ìmọ̀ sàn. Adékànlá ká mú kí ikọ̀ èyí tó dùn wọ́n ọ̀sán la máa. Ẹ máa kú àdúró ti jẹnara mọ́lẹ́gbẹ́. Ẹ kú àdúró ti jẹnara mọ́lẹ́gbẹ́. Olúṣọlá ọmọdé Adékànlá. Bàbá wẹ̀rí mọ́ mi bàbá Adébọ̀ bàbá Ṣọlá mi júnior. Ọkọ̀ ìṣẹ́ bèbí sùn ìtì Olúṣọlá o. Ọlá bàbá wẹ̀mí mọ́ bàbá Adébọ̀wálé bàbá Ṣọlá mi júnior yóò ṣe. Ọkùnrin ẹbẹ̀ bí mi o. Adékọ̀lá mi Olúṣọlá o. Olúṣọlá máa wọlé mọ́ ràbà Adékọ̀lá. Olúṣọlá bó bá gbọ́ nílé pé wọ́n náà wá lóde Adékọ̀lá kò fọkàn balẹ̀ ibi tí wọ́n gbé náà wá o ilẹ̀ aláàánú àròjọ. Adékọ̀lá ibi tí wọ́n gbé náà wá o ilẹ̀ aláàánú àròjọ. Lèmi o àbọ̀rọ̀ kó bàbá kó bàbá bá wọn o lèmi o àbọ̀rọ̀ kó bàbá bá wọn. Muhammed Adébọ̀wálé ọmọ jẹnẹra àwọn lẹ́gbẹ́ ọkọ̀ Kádíjà Sùúrù yóò ṣe Kádíjà tù ọmọ láti wọ́n. Ṣọlá ọmọdé Adékànlá Olúṣọlá máa wọlé ọkọ orí ẹ. Adékànlá mi máa wọlé o.
Ẹ̀rù lásán dábàá nìyẹn, ẹyẹ lè ń sá o. Ẹ̀rù làṣà, ẹ̀rù làṣà dábàá nìyẹn, ẹyẹ lè ń sá. Jẹran jẹran kì í já sí o, mo wí o, ṣebẹ̀ṣebẹ̀ kì í fẹ̀rù ṣebẹ̀. Adékànlá òwú aláǹtakùn kò ṣe é ránṣọ fáráyé. Ẹ̀rù làṣà, Olúṣọlá, ẹ̀rù làṣà dábàdìyẹ ẹyẹ lè ń sá. Ẹ̀rù làṣà dábàdìyẹ o, ẹyẹ lè ń sá o. Ẹ̀rù làṣà, Olúṣọlá, ẹ̀rù làṣà dábàdìyẹ ẹyẹ lè ń sá. Olúṣọlá ọmọdé kan lá, ọ̀rọ̀ ẹ ó wá dọ̀rọ̀ àgbà o. Ọ̀rọ̀ ẹ ó wá dọ̀rọ̀ àgbà. Ọ̀rọ̀ ẹ ó wá dọ̀rọ̀ àgbà o.
Ọ̀rọ̀ ẹ ó wá dọ̀rọ̀ àgbà.
Olúṣọlá bá bá jẹ́ ẹ̀kọ́ àdárí jẹ́wé o.
Ọ̀rọ̀ ẹ ó wá dọ̀rọ̀ àgbà.
Adékànlá bá bá jẹ́ ẹ̀kọ́ àdárí jẹ́wé o.
Ọ̀rọ̀ ẹ ó wá dọ̀rọ̀ àgbà.
Adékànlá, ọ̀rọ̀ ẹ ó wá dọ̀rọ̀ àgbà o.
Ọ̀rọ̀ ẹ ó wá dọ̀rọ̀ àgbà.
Ọkọ̀ ire Yẹmi Adékànlá o.
Ọ̀rọ̀ ẹ ó wá dọ̀rọ̀ àgbà.
Ọkọ̀ ire Yẹmi Adékànlá o.
Ọ̀rọ̀ ẹ ó wá dọ̀rọ̀ àgbà.
Ẹni bá pé òkú o, ò ní kú.
Ọ̀rọ̀ ẹ ó wá dọ̀rọ̀ àgbà.
Ọlọ́bàbà àwẹ̀ mímọ́ ọkọ̀rẹ́ Yẹmi o.
Ọ̀rọ̀ ẹ ó wá dọ̀rọ̀ àgbà.
Olúṣọlá ọmọ Adékànlá o.
Ọ̀rọ̀ ẹ ó wá dọ̀rọ̀ àgbà.
Olúṣọlá ti ríre gba ọmọ Adékànlá. Èyí tó ti dára kò ní bàjẹ́ o. Ṣọlá ọmọ Adékànlá, ọkọ̀ Adéyẹmí. Ẹ̀yin náà ẹ̀ dáná rú èyí fọ́ọ̀mù àmì àṣẹ. Adékànlá, gbogbo ajere wọn máa kú eré o.
Eré eré ló bí àbọ̀ mi ṣe.
Ajere tó bóun fẹ́ wọ́dọ̀. Eré lómi àbò mi ṣe. Olúṣọlá ọmọ Adékànlá, gbogbo ajere ẹ máa kú eré o.
Eré eré ló bí àbọ̀ mi ṣe.
Ajere tó bóun fẹ́ wọ́dọ̀. Eré lómi àbò Barrister lọ́ọ̀yà Rónkẹ́.
Mi ṣe.
Rónkẹ́ mi ọmọ Àyídé. Àyàmúrí mi tán dà Rónkẹ́. Ọmọ tèmi ọmọ gbọ̀ọ́lá ọ̀ṣání Rónkẹ́. International lọ́ọ̀yà Rónkẹ́. Ọmọ Tadé kan láàmì ọmọ Olúṣọlá. Rónkẹ́ bèbí mi ọmọ Tàjídé. Àyàmúrí tàlámì mi sùwìtì mi Rónkẹ́. Múrí tọ́ndà mi màmá ń kọ́. Àrónkì ṣáà Rónkẹ́. Barrister lọ́ọ̀yà tèmi. Ọmọ tó ọmọ Olúṣọlá Adékànlá ní Rónkẹ́ bèbí. Ó ní kúrò nígbà Adékànlá lọ́wọ́ àmì àṣẹ. Olúṣọlá kò pẹ́ fún wa kó gbó kó tọ́. Wọ́n kàn dé ń bọ́ yà á jà Olúṣọlá. Ṣọ́gọ́ lórí iṣẹ́ rẹ̀ Olúṣọlá, àṣírí ẹ̀kọ́ ẹ̀ kò ní tú lójú ewé. Olúṣọlá o, àṣà bẹ̀rẹ̀ lè ṣeré.
Ẹyẹlé iyọ̀.
Ẹ̀yẹ̀ lè fi kú ṣeré. Adékànlá o, bọ́ bá ṣe kó bàjẹ́, kó má lè bàjẹ́ fún ẹ̀ láyé. Bọ́ bá ṣe kó bàjẹ́ o.
Kò lè bàjẹ́ fún ẹ láyé.
Ọkọ̀ ilé Yẹmi, bọ́ bá ṣe kó bàjẹ́.
Kò lè bàjẹ́ fún ẹ láyé.
Ọlá bàbá wẹ̀mí mọ́ bá ṣe kó bàjẹ́ o.
Kò lè bàjẹ́ fún ẹ láyé.
Ṣọlá ọmọtàdé kan ńlá, gbogbo gbàkigbà tó bá kọ́ bọ́ sọ́nà Àyìndé. Àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yẹn rù Olúṣọlá mi ọmọdé kan ńlá. Tipẹ́tipẹ́ ló ti ń tọ́jú Àyìndé wá sí mi yàrá bá ń bí Olúṣọlá mi ọmọdé kan ńlá. Adékànlá ẹni pé ó kú Àyìndé akúdí o, ó dà fọwọ́ fọ̀nà àfọwọ́fọ̀nà kì í ní ìsinmi o.
Wèrèwèrè níjó kàgbòrò. Adékànlá ẹni pé ó kú wà ní òun á kú di o, ó dà fọwọ́ fọ̀nà. Àfọwọ́ fọ̀nà kì í ní ìsinmi o. Wèrèwèrè níjó kàgbòrò. Èyí la ṣe ìyàwó Adébọ̀wálé ọmọ Amọ́lẹ́gbẹ́. Adékànlá ẹni pé ó kú wà ní òun á kú di o, ó dà fọwọ́ fọ̀nà. Àfọwọ́ fọ̀nà kì í ní ìsinmi o.
Ó dájú.
Wèrèwèrè ní yóò kàgbòrò. Ó ṣeun Abdulkarim mi Babatunde, ọmọ jẹnara Mọ́lẹ́gbẹ́, Abdulkarimu Karimu Amọ́lẹ́gbẹ́. Ọlọ́mọge skipi skipi.
Ìwọ là ń kí.
Ẹni la ṣe ìyàwó Mùsùlùmí mọ́tò òkè ẹ̀sùn bí. Ẹni la ṣe ìyàwó Muhammed Adébọ̀wálé ọkọ Kadija Rasulu. Ẹni là ń ṣe ìyàwó ọmọ jẹ́ náà Amọ́lẹ́gbẹ́. Kadija tù mí, Kadija tù mí. Bàbá ẹ̀ general, òun flying officer Muhammed ọmọ Amọ́lẹ́gbẹ́, military ní ilé wọn. Military ní ilé wọn. Ṣẹ̀rífà tún máa wọlé. Àṣàkẹ́ Adé. Olú ọmọ ọmọ ń kì í yẹ Àṣàkẹ́ o. Ọlámọdá Hamza Hamza ń kọ́ o. Èyí la ṣe yàwó Muhammed Adébọ̀wálé ọmọ Amọ́lẹ́gbẹ́. We recognize presence Commissioner of Police Alhaji Jegani. Ẹkú àdúró ti General Mọ́lẹ́gbẹ́. Alhaji Jegani, Commissioner of Police. Gbogbo ẹ̀yin General General. Ẹkú àdúró ti General Mọ́lẹ́gbẹ́. Ẹ̀dẹ̀ làwàyí ọmọ ajílà láọ̀ṣọ́. Àfọ̀jẹ́ gbogbo dára bí egbin o. Ìlú tìmí àgbàlẹ̀ ọlọ́fà ná. Mo kí gbogbo ìyẹ̀rú ọ̀kì ìyẹ̀rú ọ̀kì ọlọ́fà mọ́jọ gbogbo yìí mo kí Kádíjà tù mí, Kádíjà tù mí. Latif Tayo Shitu, ààrẹ Aníwúrà of Ọ̀fà, ààrẹ máa wọlé mọ́ra bá. Latif Tayo mi ọmọ Shitu mi, ọkọ̀rí sí owó bàbá Junior. Latifu máa wọlé, Tayo Shitu máa wọlé o, ayọ̀ etí inú Máa wọlé mọ́lába, Commissioner of Police. Ọmọdé wálé mi Gazali, Gazali mi là wálé kẹgbà mi kí dé wálé. Ẹni láṣẹ yàwó ọmọ General Mọ́lẹ́gbẹ́, flight officer ọkọ̀ Kádíjà Muhammed Adébọ̀wálé, mo kí ẹ Táyọ̀ Ṣìtùmí ààrẹ o ṣeun. Táyọ̀ ọmọ Ṣìtùmí, ẹkú àdúró tì General Amọ̀lẹ́gbẹ́ ni mo fi kọrin Àyìndé wá sí Araba mi. Ayọ̀ ẹ̀ẹ́dẹ́sọ̀lù sí mi lára o.
Araba mi.
Àṣàkẹ́ ijó ń bẹ lára Araba mi. Musiliya, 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 Musiliya. Ọmọ ni Musili lọ́wọ́ ọlọ́fà Musiliya. Musili ọmọ ni lọ́wọ́ ọlọ́fà Musiliya. Èmi Àyìndé máa ló ń kí o Musiliya. Èyí la ṣe ìyàwó Kádíjà Lásùlù ọmọ láti wọ́n. Ayata Adébọ̀wá alẹ́ mi Muhammed mi. Débọ̀wálé flight officer. Ọmọ jẹ́ NRA mi ọmọ amọ́lẹ́gbẹ́. Ó kú oríire tìyàwó. Òkè ìṣẹ́jú kan sí kejì. Ẹja ṣe fàájì fún Kádíjà, ó kú oríire tìyàwó ẹ̀ o. Thank you. Ó máa kú oríire tìyàwó ẹ̀ o.
Ire
Kádíjàtù ó kú oríire tìyàwó ẹ̀ o.
Oríire
Ó máa kú oríire
Ire tìyàwó ẹ̀ o.
Ẹ jẹ́ kí ìyàwó mú Kádíjà kú oríire tìyàwó ẹ̀ o.
Oríire
Aya flight officer Amọ́lẹ́gbẹ́ ó kú oríire tìyàwó ẹ̀ o.
Oríire
Lẹ́ni 15 December o láṣeyàwó ẹ̀ o. December 15 o láṣeyàwó ẹ̀ o. Kádíjàtù ọmọ láti ń wọ́. Àyàmọ́lẹ́gbẹ́ àyàmọ́lẹ́gbẹ́ lẹ́dẹ̀ Kádíjà ó kú oríire tìyàwó ẹ̀ o.
Oríire
Ó máa kú oríire tìyàwó ẹ̀ o.
Oríire
Ó kú oríire.
Oríire tìyàwó ẹ̀ o.
Ayádébọ̀ wálé Kádíjà ó máa kú oríire tìyàwó ẹ̀ o.
Oríire
December 15 o láṣeyàwó December 15 o.
ẹ̀ o. Láṣeyàwó ẹ̀ o.
Saturday lọ́jọ́ tó bọ́ sí o.
Láṣeyàwó ẹ̀ o.
Ta ló kọrin lọ́jọ́ náà o níbi ìyàwó ẹ̀ o? Wàsíù Àyìndé níbi ìyàwó ẹ̀ o. K1 The Ultimate
Níbi ìyàwó ẹ̀ o.
December ló bọ́ sí níbi ìyàwó 2012 níbi ìyàwó Tọ́ba ní talẹ́ ní kọrin sọpàdé gòrò yé.
ẹ̀ o. ẹ̀ o.
Talẹ́ ní tó kọrin sọpàdé gòrò yé. Adégòrò èmi Àyìndé mi o. Adégòrò èmi Àyìndé mi o. K1 The Ultimate Adégòrò yé. K1 The Ultimate Adégòrò Ọba Adégòrò yé ló kọrin
yé. Adégòrò yé.
níbi ìyàwó ẹ Kádíjà.
Gòrò yé.
Kádíjà ó kú oríire tìyàwó ẹ o.
Oríire
Ó máa kú oríire Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kíyàwó jó Kádíjà tù.
tìyàwó ẹ̀ o.
Ẹ jẹ́ kíyàwó jó Kádíjà Àṣejó ń bẹ lára Kádíjà tù.
tù.
Èní lọ́jọ́ ẹ̀yẹ Kádíjà Muhammed tágbádálẹ̀ o.
Kàdíjà Muhammed tágbádálẹ̀ o.
Kàdíjàsù.
Kàdíjà ò gbọ́dọ̀ la ẹ o. Kàdíjà, ah, Muhammed náà ó kí tán. Kàdíjà Muhammed náà ó kí tán.
Kàdíjàsù.
Adébọ̀wálé ó kí tán.
Kàdíjàsù.
Ìyàwó ò gbọ́dọ̀ la ẹ o. Kàdíjà tù ó kú oríire tìyàwó ẹ o. Ó kú oríire tìyàwó ẹ o. Yóò ó kú oríire
Tìyàwó ẹ o.
Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ń jó Àyìndé. Ìyẹn lọ̀rọ̀ tí Kádíjà ń sọ. Ó ní ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ń jó Àyìndé mi o. Ẹ̀ẹ́dẹ̀ ń jó Àyìndé mi o. Olóyè ẹ̀ tiẹ̀ lójútì, wọ́n ní tọkọ-tìyàwó ń jó, àwọn náà ọjọ́ ẹ̀ ní. Àwọn náà ọjọ́ ẹ̀ ní, ẹ fún wọn láyè kan lọ àyè wọn. Ẹni náà bá torí ẹ pẹ̀díyẹ, kì í ṣe ewé nìkan ló ń jẹ, ajẹtọ, ajẹgẹ, ajapa, ajẹwé, ajẹyìn. Torí Kádíjà la ṣe pẹ̀díyẹ, congratulation. Ìjọ yìí dà Kádíjà tù ó kú oríire
Ire tìyàwó ẹ o.
Muhammed ó kú oríire.
Ire tìyàwó ẹ o.
Débùhálé kò gbọ́dọ̀ la ẹ́ o. Àyìndé mi o kò gbọ́dọ̀ la ẹ́ o.
Àyìndé mi o.
Irú ọjọ́ èní náà fi máa ń mọkùnrin gidi, jagunjagun nìyẹn o. Wàhálé mi o, jagunjagun nìyẹn o. Bọ̀wálé mi o, kò gbọ́dọ̀ la ẹ́ o. Adébọ̀wálé mi o, Kádíjà ó kú oríire
Ire tìyàwó ẹ o.
Ó kú oríire
Ire tìyàwó ẹ o.
Ọmọge Kádíjà, congratulations. Ọmọge Kádíjà, congratulations. Ọmọ láti ń wọ́ o, congratulations. Nílùú Ọ̀fà, congratulations. Ó wá ṣàyàmọ́lẹ́gbẹ́, congratulations. Ó kú oríire tìyàwó ẹ o. Ayọ̀, ó kú oríire.
Ire tìyàwó ẹ o.
Ó kú oríire tìyàwó ẹ o. Ó kú oríire
Tìyàwó ẹ o.
Ó máa kú oríire
Oríire tìyàwó ẹ o.
Ó kú oríire.
Oríire tìyàwó ẹ o.
Mùsùlùmí, mò ń bọ̀ wá torí Ọlọ́run Ọba, ẹ jẹ́ kí n kí tọkọ-tìyàwó náà. Ṣẹ̀rí, mò ń bọ̀ wá torí Ọlọ́run Ọba, kí n kí tọkọ-tìyàwó. Wàsíù Àyìndé o, congratulations. Kádíjà baby o, congratulations. Kádíjà baby o, congratulations. Ìbejì méjì láìpẹ́ lẹ́yìn ìyàwó ẹ o. Ọkùnrin àbíró lẹ́yìn ìyàwó ẹ o. Obìnrin àbíró Ẹ fọmọdé yìí láyè kójó Àyìndé mi o.
lẹ́yìn ìyàwó ẹ.
Ẹ fún láyè kójó Àyìndé mi o. Ẹ fún láyè kójó.
Àyìndé mi o.
Ẹ bá má tòrì wá, ẹ̀yin èrò wòran amànà yàn látòrí Àyìndé Olóyè, ẹ̀sùn sẹ́yìn ń bẹ̀ yẹn, bọ̀dá tó wọ kángọ̀ lórí bùbá.
Mi o.
Àfà àfà onífìlà tó ń tọ́ná, ó fi stone sí fìlà. Ẹ jẹ́ kí tọkọ tìyàwó jó Àyìndé mi o. Olú ọmọ sún bá mi sún sẹ́yìn. Olúwayé, ẹfun láyè kó jó, congratulations. Kò ní wá di stop wa lọ́la Àyìndé mi o. Kójú ẹ̀ lẹ́nu tán Àyìndé mi.